Ẹ̀yin fake pastor nínú ìjọ CAC, bí Ọlọ́run ṣe máa máa tú àṣírí yín nìyẹn. Ẹ̀yin pastor tẹ́ ẹ̀ dá, tẹ́ ẹ fẹ́ bà CAC jẹ́, bọ́lá ṣe máa máa tú àṣírí nìyẹn. Mo fẹ́ kí wọ́n lọ gbọ́ ohun tí arábìnrin sọ pé pásítọ̀ yìí fóun ní oyún, pásítọ̀ tó ní ìyàwó mẹ́fà, ó dẹ̀ pé rẹ ní CAC, ṣe fẹ́ bà CAC jẹ́ fún wa ni? Ẹ wo, ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ ju. Mo fẹ́ kí wọ́n lọ gbọ́ bí arábìnrin ṣe sọ̀rọ̀ yìí pé ah, nǹkan tí Dérelé fi ojú òun rí. Ah, ẹ má ṣì mí gbọ́ o, àwọn pásítọ̀ tó dáa wọ́n wà nínú CAC dáadáa tẹ́mi gan mọ̀, ṣùgbọ́n eléyìí tó ń pè ní Dérelé, eléyìí ò ṣe pásítọ̀ gidi. Mo fẹ́ kí wọ́n lọ gbọ́ nǹkan tí ó fi ojú arábìnrin rí pẹ̀lú ọmọ tó bí fún. Ẹ jẹ́ ká jọ wá lọ gbọ́.
Abọ́sẹ̀dé láti Ìkòròdú. So èmi ni mo fi ẹjọ́ Dérelé tó rẹ̀ ní Àánú Yímíká lórí TikTok.
Àánú Yímíká, hand of God. Àánú Yímíká, hand of God, Olúṣẹ́gun.
And gbogbo ọmọ Nàìjíríà tó ń gbọ́ mi, mo kí yín kú alẹ́ o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ó ṣẹlẹ̀ pé Àánú Yímíká pàdé mi lọ́dọ̀ ìyá àdúrà ní Kòròdú.
Kí lorúkọ ìyá àdúrà yẹn?
Mrs. Ajíbádé.
Mrs. Ajíbádé, ṣé aláṣọ funfun làwọn ni àbí CAC àbí?
Rárá, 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 CAC náà làwọn náà, CAC làwọn náà wà.
CAC.
So ọ̀dọ̀ mummy yẹn mo wà lọ́dọ̀, ó ti pẹ́ mo wà lọ́dọ̀ mummy yẹn. Mo pe ìgbà tí mo kò ní Ìlọrin ni mo wà tẹ́tẹ́lẹ̀ tí mo ń school ní Ìlọrin. So along the line, nígbà tí ó dé pé mo ní issue pẹ̀lú àwọn ọ̀rọ̀ ọkùnrin ti sú mi, so àbúrò mi ló ṣáà introduce mi sí mummy yẹn. So mo wá wá sọ́dọ̀ mummy yẹn fún counseling. Mo ti máa lọ sọ́dọ̀ mummy yẹn dáadáa tẹ̀tí pẹ̀lú àgbẹ̀ bíi 7 months, 8 months. Ìgbà mi ní ká lọ wá wá sí iṣẹ́ wá sọ́dọ̀ mummy náà fún counseling. Ó ní kẹ̀kẹ́ tó mú wá fún counseling báyẹn pé kẹ́ẹ̀ ní àwọn tí orúkọ ẹ̀ kẹ́ẹ̀ ló ṣáà mú wá sọ́dọ̀ mummy báyẹn. So wá sọ́dọ̀ mummy báyìí ló wá, ó ti wá lákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì, ẹlẹ́ẹ̀kẹta. Wọ́n sọ fún mummy pé, à, mummy, ẹ̀jọ̀, ọmọ yìí tó máa ń lọ́dọ̀ yìí, òun láì.
Ìyẹn Olúṣẹ́gun Àánúyímíká yìí.
Bẹ́ẹ̀ ni.
Ó pàdé yín lọ́dọ̀ Ajíbádé àbí kí lẹ forúkọ wọn?
Bẹ́ẹ̀ ni, mo sọ bẹ́ẹ̀. Lọ́dọ̀ ìyá àdúrà ní, bẹ́ẹ̀ ni.
All right.
Bẹ́ẹ̀ ni, Mrs. Ajíbádé ní Kòròdú. Ó wá sọ fún mummy ìyá Ajíbádé wípé, mummy, ẹ̀jọ̀, òun like ọmọ yìí, òun fẹ́ fẹ́. Mummy wa ní pé, à, mo fẹ́ fẹ́ ọmọ lọ́dọ̀ mi? Ó ní bẹ́ẹ̀ ni. Ó ní òun like ẹ̀, ó dẹ̀ wù ú. Mummy wa sáà ọkùnrin ọjọ́ sọ̀rọ̀ yẹn wọ́n ti sọ̀rọ̀ tó.
Ẹ jọ̀ọ́, ǹjẹ́ rántí ọdún tí ó rí yín lọ́dọ̀ ìyá yìí?
Ó nísìnyí pé ọmọ ọgbẹ́ tó wà lọ́wọ́ mi gan nísìnyí ti lọ 10 years.
Ok, ẹ máa sọ̀rọ̀ lọ. Ọmọ ti wọ ọdún 10, ẹ máa sọ̀rọ̀ lọ.
Bẹ́ẹ̀ ni. So wọ́n mọ̀ ọ́ pé ó ní wọ́n gbà mí pé òun nífẹ̀ẹ́ mi. Wọ́n ní wọ́n ní ẹ̀ka ẹ̀ṣin tó gbé mi wá sọ́dọ̀ yẹn níbí. Ọ̀rọ̀ àwọn ọkùnrin ti sú mi pé ẹni ò gbà. Ilé ìpè ìránṣẹ́ Ọlọ́run pé máa tún ní ìbẹ̀rù Ọlọ́run ó pọ̀ ju ọkùnrin nínú ayé lọ pé.
Hello.
Hello, sir.
Mo ń gbọ́ yín, ìyá mi.
Ok, service yẹn ò dáa.
Tọ́.
Hello, ṣé ń gbọ́ mi báyìí?
A ti ń gbọ́ yín báyìí, ìyá mi.
Ṣé ẹ̀hẹ́n. So orúkọ gẹ̀ tó mú wá sọ́dọ̀ ìyá Ajíbádé, Sùnbọ̀ ní kẹ̀yìn ń jẹ́. So ìgbà tó ṣàdí pé a jọ sọ̀rọ̀ tán, a sọ fún wa pé bọ́sẹ̀ o, Délé ló sọ pé òun like ẹ o, òun fẹ́ fẹ́ o, mummy mi ò lè tó tọrọ gbọ́ wàhálà ọkùnrin this time around. Àwọn ni eléyìí pásítọ̀ ni, ó máa níbẹ̀rẹ̀ Ọlọ́run, àlejò máa gbàdúrà papọ̀. Along the line, ó ṣàpadà accept. So ìgbà tó wáyé, wọ́n sọ fún mi pé òun máa ṣe wedding pẹ̀lú mi. Mo lè sọ fún mo ní sure, ó máa ṣe wedding pẹ̀lú mi. Ó wá ní on one condition pé èmi máa lóyún fún òun kí òun tó lè ṣe wedding fún èmi, nítorí òun àwọn obìnrin tó wà ń tà ń sin òun jẹ́ kí anybody máa tán òun. Wọn ni pé tó bá yẹ pé ìyẹn ni wọ́n wà ní issue. So along the line, mo ṣàpadà mo lóyún fún un. Bó ṣe lóyún fún un, ọ̀dọ̀ máa kan ní Kọ̀tún ló lọ, ẹ̀ pè ní Wòlíì Ìṣẹ́gun. So láti ibẹ̀, ó máa ní òun lọ sórí òkè Ẹdẹ, òun lọ sórí òkè Ìrìwò. Ọlọ́run ní kò ń bá òun pàdé ní fún oṣù kan, Ọlọ́run ní kò ń bá òun pàdé fún ọ̀sẹ̀ 2.
Àlọ́ pé gbogbo period yẹn mi ṣàpadà rí. Mo wá pè nígbà tí mo lóyún pé, ah, mo ti lóyún o. Láti ìgbà yẹn báyìí, kò ní pick call mi mọ́. Ọmọ àdóhùn wà lórí òkè, òun busy. Ṣé mo mọ̀ pé pásítọ̀ lòun ni, òun wà lórí program. Asáfà yẹn pàyẹn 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 títí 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 tí.
Ìyá mi, ẹ dúró ná. Ìyá mi, ẹ dúró, ẹ má bínú. Nígbà tí Ṣẹ́gun Aṣièrè yìí ń sọ fún yín wípé ẹ gbúdọ̀ lóyún kó tó di pé ẹ ṣe wedding, ṣé ó ti di pásítọ̀ ńgbà yẹn?
Ó ti di pásítọ̀ ni.
Ẹ dúró ná.
Kò tí ì.
Ṣé under CAC ló wà àbí ó dá dúró?
Ìgbà yẹn kò tí ì dá dúró. Ó máa ń lọ ṣe program ní bíyàsí bíyà kan invite ẹ̀ sí church kan pé kó wá ṣe program ẹgẹ́ ti bẹ́yẹn. Ó máa ń lọ ṣe program either orí òkè or
Ṣé ẹ mọ̀ bóyá ó lọ sí theology school kan or not?
Mi tiẹ̀ mi mọ̀.
Ọ̀dà, kí ni nǹkan tí ó gbé dé? Kí ni nǹkan tó wà láàrin òun àti ìyá Ajíbádé tẹ́lẹ̀ pàdé lọ́dọ̀ ẹ̀?
Ẹ̀hẹ́n, ní ó tó yẹn, ìgbà tí ọ̀rọ̀ ṣáà ń lọ bẹ́ẹ̀, tí n bá pè é, kò ní pick call mi. Mummy náà máa pè é, kò ní pick call mummy. Later padà pick call mummy. Mummy máa sọ fún pé kó wá wá sọ́dọ̀ àwọn fáwọn fẹ́ rí i pé nǹkan tó wà nílẹ̀, pé ọmọ ọkùnrin lóyún fún ẹ látijọ́ yìí, kò tiẹ̀ sí pé bóyá àwọn àti ìwà wo ọmọ àbí wàá wo condition tọmọ wà, àbí pé bóyá kò tiẹ̀ pé èèyàn tó lóyún pé báwo ni o. So another period, bí ìyá àdúrà lọ sórí òkè, àtàwọn ọmọ wọn wà nílé, àbúrò ẹ̀ á pè ẹ́ ní oyè wọlé. Bí yẹn ṣe pè mí nìyẹn pé ẹ̀ka alẹ́ máa o, lórí alẹ́ lọ́jọ́ yẹn nígbà tó pè mí, ẹ̀ka alẹ́ sábà ni mo bá sọ̀rọ̀ o. Ó mọ̀ òun àbúrò lérelé ni, oyè wọlé lórúkọ òun. Inú mi tiẹ̀ dùn pé mo tún rí èèyàn kan láti side ọ̀dọ̀ ẹ̀ láti bá mi sọ̀rọ̀. Ó wá ní òun gbọ́ pé wọ́n sọ fún òun pé èmi lóyún pẹ́ gbọ́n tàwọn, pé ṣé mi mọ̀ pé ó ti níyàwó sílé ni, pé èmi máa jẹ́yàwó ẹlẹ́ẹ̀kẹfà bẹ́lẹ̀ karùn-ún rẹ̀ pé wípé ẹ̀gbọ́n àwọn tí mo mọ̀ pé lórí burúkú lẹ̀gbọ́n àwọn. Ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ lóríṣiríṣi àwọn ọ̀rọ̀ tó yí bọ̀bọ̀ yẹn sọ fún mi nígbà yẹn, bíi pé mo kéèyàn lọ bínú kó nígbà yẹn. Mo ṣáà pé mummy lórí nígbà yẹn, mo pè é àdúrà, mo pè wọ́n lórókè pé nǹkan báyìí, nǹkan báyìí, àbúrò ẹ̀ kan pè mí o, ó ní òun òye wọlé. Àwọn ọ̀rọ̀ tó sọ fún mi, mo sọ fún mummy, mummy wa ni pé kí n má ronú o, mo mọ̀ pé mo wà ní oyún, pé kí n má jẹ́ kí anybody ti ọ̀rọ̀ tí ò dá sí mi lára, pé kí n wé ìbẹ̀ dànù. Ìyẹn ṣáà lọ. So títí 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 tí 9 months fi pé, mi ò rí délé. Tí n bá pẹ́, kò ní pick call mi. Ó wá kù some days láti bímọ, mummy ṣáà ń pè é, ó pick call mummy. Bàbá wa bímọ, ó wá ní pé kẹ́mi gbọ́mọ wá sọ́dọ̀ ní Òṣogbo. So ọjọ́ kejì lẹ́yìn ni mo gbé ọmọ ọ̀dọ̀ ẹ̀gbọ́n mi gangan. Mo tiẹ̀ determine láti lọ ní ọ̀kínní àpò ẹ̀gbọ́n mi yẹn ní Bísí. Mo wá lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi, mo dúró pẹ̀lú Bísí, mo wá trace òun lọ.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ìyá mi. Nínú voice note tẹ send sí mi, ẹ ní wípé ó sọ nǹkan kan fún ìyá àdó Ajíbádé yẹn wípé òun fi ṣe punishment fún wọn ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi yànnà náà.
Bẹ́ẹ̀ ni, mo mọ̀rọ̀ bọ̀ bẹ́ẹ̀ dájú.
Ok.
So ìgbà tí mo wá dé Òṣogbo, ó sọ fún mi kí n tó kù ní Èkó ní Kòròdú pé tí n bá dọ́dọ̀ òun o, ọ̀dọ̀ ìyá agbẹ̀bí kan ló wà ní orí òkè Ẹdẹ, pé so ìyá lè máa mi take care ọmọ tí n bá tiẹ̀ gbọ́mọ wá. Òkè, mo ní kò sí wàhálà. Ìyá dáná ni pé kò sí wàhálà, pàtó ti ní pé ọ̀dọ̀ ìyá agbẹ̀bí ni pé ẹnìyà lè mọ bọ́n ṣe máa ń tọ́jú ọmọ ìkókó. Nígbà tí màá dọ́dọ̀ ẹ̀, daddy, ọ̀dọ̀ ìyàwó ẹ̀ ni mo ti bá.
Ẹ́.
Ìyẹn náà mọ obìnrin kan lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, ọ̀dọ̀ ìyàwó ẹ̀ kẹ́yìn sanra nǹkan mú yẹn lórúkọ ẹ̀ kẹ́yìn sanra báyìí, ó pupa díẹ̀ báyìí, ọ̀dọ̀ ìyàwó ẹ̀ mo ti bá nínú yàrá kan pẹ̀lú ọmọbìnrin kan lọ́wọ́.
Ibẹ̀ dẹ̀ ló ní kẹ́ ti wá bá òun.
Ibẹ̀ ẹ tó ń sọ fún mi pé orí òkè ilé ló wà ní pé ọ̀dọ̀ agbẹ̀bí kan tó máa bá mi tọ́jú ọmọ. Mo wá débẹ̀, mo wá sọ pé ṣé orí òkè lélẹ̀? Ó ní ẹ tó ti manage lélẹ̀ kìnìkan kìnìkan, ó ṣàbẹ̀ sí ń ka sórí. Gbà tó ṣáà yá, nígbà tí mo wà lọ́dọ̀ wọn bẹ̀ yẹn, máa kan ara wọn pastors wọn ni, ó wá kí, ó wá rí mi tí mo gbé bíbí dání. Máa yẹn wá béèrè lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn pé ṣé ẹ bímọ ni? Ó ní rárá o, òun ò bímọ o, pé ara wọn tó ń pray fún tó bímọ olúwagbọ́mọ kí òun.
Ìbínú ọ̀rọ̀ yẹn ló mú mi kúrò ní ọ̀dọ̀ ẹ̀, ló mú mi bínú kúrò lọ́dọ̀ ẹ̀ ní lọ́sọ̀gbọ̀n ńgbà yẹn tí mo fi lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n mi padà. Ọ̀sán kan òru kan ni mo bínú kúrò, mo gbé báàgì mi kúrò pẹ̀lú ọmọ lọ́wọ́. Mo ṣàṣẹ wá kúrò níbẹ̀, mo padà sí Ìkòròdú. Ìgbà tó wáyá, tó bá tí mọ́mí bá pè é, padà kó àwọn mọ́mí Nàìjíríà máa ń sọ̀rọ̀ jù. Tí bá pè, kò ní pick call tèmi. Mo ṣáà tọ́jú ọmọ tèmi lọ, mo tọ́jú ọmọ lọ. Níta lè tàgbà tó wáyá, wọ́n á sọ fún Michael, ọ̀yìn ọ̀rẹ́ ẹ̀. Michael yẹn wà ní Kòròdú, ṣọ́ọ̀ṣì ìyá àgbà náà ni Michael ní lọ. Wípé kò sí kó tó fẹ́ fọmọ ṣe, òun fún ìyá àdúrà àti Bọ́sẹ̀ ní ọmọ kan máa tọ́ ọmọ lọ. Wọ́n ṣáà òun mọ̀ pé nígbà tí bọ́bọ́ yẹn trace wá sí Ìwó ń bẹ̀yẹn ní ọdún ẹ̀, bọ̀bọ́ yẹn gbogbo ọ̀rọ̀ tó ń lọ sọ tí yẹn ti ọ̀rọ̀ sí lẹ́nu, gbọ́dọ̀ tó sọ gbogbo ìpè tó sẹ́ fún ìyá àdúrà, gbogbo ìpè tó sẹ́ fún ra láì ṣe mi, gbogbo ẹ̀ bọ̀bọ́ yẹn ló record. Bọ̀bọ́ yẹn wá wá sí Ìkòròdú padà. Bọ̀bọ́ yẹn wá kọ́ mọ́mí jókòó. Gbà tó dọ́dọ̀ délé ilé ẹ̀ bó ṣe rí lélẹ̀, gbà tó ń sọ̀rọ̀ Bọ́sẹ̀, ó bẹ̀rẹ̀ sí ń gbé Bọ́sẹ̀ sí pé ó gbé mọ́mí ṣe pé ó lóun ò bọ́ mọ́ o, ó yà gan tó bá dàgbà gan, ó tẹ̀ máa mọ òun, òun fún Bọ́sẹ̀ lọ́mọ, òun fún ìyá àdúrà lọ́mọ. À mo ké pé ṣé ẹ̀ka tí mò ń sá fún mo padà tó wá torí bọ̀ yìí. Ó ṣàyà àgbà tó ṣàyí tí ọ̀rọ̀ yẹn ṣáà di pé ó lágbára lọ, ó lágbára lọ. Ó wá lọ́jọ́ kan tí ọ̀rọ̀ yẹn ọ̀dọ̀ padà parí ọ̀rọ̀ yẹn. Wọ́n ṣàtàn, wọ́n tàn wá sí Ìkòròdú pé bàbá wọn ṣe program, bàbá wọn ṣe program lọ́yìn ọjọ́ kan. Bọ̀gbà tó wọ́n tó wá yẹn, ọ̀dọ̀ Michael tó record voice yìí, ọ̀dọ̀ ẹ̀ ló dé sí, kò lè sọ́dọ̀ mi gbà yẹn fún like a month tó lò fún program, the first program. Ó ṣe program yẹn tán, owó tó gbà fún program tó pè fún one kọ́bọ̀ kò fún mi, ó lọ. Ẹ wọlé ò ti dìú ẹ àwọn tó ń jẹ lówó gbé lọ sílé ọba.
Ṣé ọ̀dọ̀ ìyá àdúrà yẹn náà ló ti ṣe program?
Bẹ́ẹ̀ ni, chọ́ọ̀chì wọn. So ó lọ, ó sábà give excuse yẹn lóríṣiríṣiríṣiríṣi fún mọ́mì. Ó tún wá padà yá, ó tún wá invite fún program ẹlẹ́ẹ̀kejì. Ó tún wá ẹlẹ́ẹ̀kejì yẹn ló wá wá sọ́dọ̀ mi, ló wá sọ̀rọ̀ lọ́dọ̀ mi. Mo ṣàdáná fún, mo tọ́jú ẹ̀. Aṣọ ẹ̀dẹ́ tí aṣọ yẹn ni mò ń fọ̀ lọ́wọ́ lálẹ́ ọjọ́ kan tó ń pe eléyìí tí ẹ̀jẹ̀ tó ń gbéra wọn káàkiri yìí. Mo wá gbọ́, ó ń pè é, ó dà pé ìyẹn fún ní message pé ara àwọn pásítọ̀ kan wá wá sílé, àwọn wá kì pé ó wá ní tọ́jú wọn lẹ́yìn fún wọn, tí kinní kan fún wọn, gbọ́dọ̀ ní gbàdá ní pé kí ó tọ́jú wọn o, wà ní òtí gbọ́. Ọmọ mi wọ́n ń ṣeré nínú compound. Hello sir.
À ń gbọ́ yín.
Ok, ọmọ yẹn wọ́n ń ṣeré, wọ́n ń pariwo. Ó wá ń pé kí lédè ẹ wọ́n bèrè lọ́rẹ̀ pé ṣọmọ yín ló ń ké yẹn? Ó ní rárá o, kò ń ṣọmọ òun o. Ó ní ilé ibi tó fi òun sí tóun ti ṣe tó ń sùn fún program pé àwọn ọmọ bẹ̀ ló ń pariwo. Wọ́n á sọ fún pé pàtó wá kọ̀ ọ̀tọ̀ wọn ní ìwọ́n dì náà ọmọ tí wọ́n bí pé kò ń ṣe ọmọ títí ẹ, pé àwọn ọmọ tó ń gbénu lébi tí wọ́n tó fi wọ́n sí ló ń pariwo. Ó ní ẹ̀jẹ̀ wọ́n dì náà yẹn. Ó sábà pa lọ́jọ́ yẹn. Ó wá ní ẹ kò rí bẹ́ẹ̀, pásítọ̀ kan òun ló ń trace òun tó ń béèrè ibi tó ń wà. Òun sọ pé kìnìkan, no matter how pásítọ̀ kankan tó ń béèrè anything lọ́wọ́ ẹ̀, tó lè sọ fún pásítọ̀ pé ọmọ tó ń sọ̀rọ̀ yìí o, èmi ni mo bí. Aṣáǹfààrọ̀ yẹn gbà yẹn, ó gba owó, ó tún lọ, òfin mi wà náírà. Àti gbogbo period gbà yẹn tó ń pè yẹn, gẹ̀yẹ̀ wà nínú oyún gbà yẹn, about to deliver ní gẹ̀yẹ̀ wà. So ó ṣáà lọ bó ṣe lọ, àgbà tó tún wá lọ yẹn, mo tún wá ń pè pé òun máa wá lọ́la, mo wá lọ́túnla. Ó wá bọ́ sásìkò COVID. Ẹ kò sọ mọ́tò lọ́wọ́ tòun, kódà òun ò tí ì jẹun báyìí, wọ́n bá rówó mọ́tò yá, òun á lè fi wá ẹ̀wọ̀n ṣe prókìrí kan kìíní. Ó ṣàpàdà tó máa lọ bá yá owó. Mo lọ yá owó fún pé kó lè wá. Mo yá owó fún, ó ní kódà kó jẹ́ owó èlé ni òun máa san padà. Mo yá owó fún daddy, mo fi Ọlọ́run tó bá parọ́ mọ́, ó kù mí, ó kọ náà. Gbogbo àwọn tó bá dẹ̀ gbọ́ pé bẹ́ẹ̀ mọ̀ ń parọ́ ni, tí àwọn náà bá bí ọmọ obìnrin, wọn á kọ orú ọmọ tí wọn náà kọ orú ẹ̀ẹ́dẹ́rẹ́lẹ́ àkà níyàwó, àkà lọ́kọ. Mo wá wá owó yẹn, mo yá owó yẹn, mo sẹ̀dẹ̀
Ìyá mi, ẹ máa sọ̀rọ̀ lọ.
Ní twenty lórí daddy, ilé gba owó yẹn lọ́wọ́ mi.
Èló lowó náà?
Daddy, ₦45,000.
Ah.
Mo bá yá ní ọdún náà lọ́hùn torí threat lórí délé ọba gbẹ ọ̀la màá wá lọ́la, màá wá lọ́túnla, ẹ program kan ni àwọn ṣe kúrò lókè sí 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 ní títí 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 tí padà wá gbọ́ pé ìyàwó ẹ̀ sì bímọ.
Ah.
Bẹ́ẹ̀ ni, Ìyẹn mo sáà ń bára bara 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 yẹn káàkiri. Tí mo lọ, tí mo rí iṣẹ́, tí mo fi ń tọ́ ọmọ, tí mo fi ń ṣe gbogbo ẹ̀. Nǹkan tó ọmọ jẹ, tó ọmọ mu, daddy, kò mọ́. Bí mo ṣe sọ ayé sọ̀rọ̀ yìí, school tó ọmọ lọ kò mọ́. Tí bá pè báyìí, ọmọ máa ní à ṣé mo mọ̀ pé pásítọ̀ lòun ni, ṣé ojú bàkan lèmi fi ń wò òun, òun ti yàtọ̀ ń sìn, òun ti yàtọ̀ ń sìn. Ìgbà míì kò ní gbé ọ̀rọ̀ kó gbé sí bí speaker. Ọmọ máa sọ fún mi pé kí n bá disturb òun o, tó lóun láìkí bí tèmi ṣe ń disturb òun, òun disturb peace òun. Gbàtọ́ around that one period kan, ó fi nọ́mbà mi sí blacklist, kò tiẹ̀ ní lọ, kò ní lọ. Ó wá ní period kan kó tó di pé bóyá kò wá mọ́ sọ́dọ̀ mi nígbà kan. Ó wá sọ́dọ̀ àwọn àbúrò mi ní Kòròdú. Ó lọ introduce the program kan sí wọn. Ó ní kí àbúrò mi kó organize àwọn èèyàn tó ń pọ̀, pé wọ́n máa dá ₦2,000 owó fọ́ọ̀mù yẹn bá pé ó lọ pé gọ́ọ̀mẹ̀ntì kan fẹ́ fún wọn lówó kan pé wọ́n máa san díẹ̀ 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 díẹ̀. Yẹn náà sì lọ organize àwọn èèyàn jọ nìyẹn. Ó wá sọ́dọ̀ wọn, ó fún wọn láwọn ìwé oríṣiríṣiríṣiríṣiríṣi pé kan fill náà fill ẹ̀. Gbogbo wọn ló gbowó lọ́wọ́ wọn o, daddy. Níbi tó máa ń sọ̀rọ̀ ọ̀sìn di sí àwọn yẹn pọ̀ fojú kan. Iye owó kò dá padà fún wọn, àwọn yẹn ń gbéṣẹ́ pèlè sí ni. Tó bá ní pé mo parọ́, ìyá dára sí mi ẹ̀gbá, ṣèbí ìyẹn tírèdè wá sórí òkè ní.
Ṣé ẹ rí nípa títí ọ̀rọ̀ olówó dé yẹn, any of the victims tẹ́ ẹ bá mọ̀ tí wọ́n dẹ̀ ní ẹ̀rí owó tí wọ́n send sí àti details owó tán send sí, ọ̀tọ̀ ní case yẹn. Ẹ jẹ́ ká mọ bá títí yín bọ̀, because ó ní kankan tẹ́ ẹ sọ nínú voice note yẹn wípé ó ní wípé bóyá torí wípé òun máa ń wá bá ìyá àdúrà yẹn ṣe program nígbà tí àdúrà fẹ́ ṣe anniversary or something like that.
Ó ṣàyà tí aláàfin bára wọn fàbọ̀ tí kò pick call mi. Nínú ọdún oṣù keje, kẹfà, keje, òní incident ọmọ mi ṣẹlẹ̀. Ọmọ yẹn sick tó serious gan. Malaria lèmi tiẹ̀ pé torí ó ní nọ́ọ̀sì kan tí mo máa tó máa ń treat ẹ̀. So ìyẹn ti treat ẹ̀. Tó bá dẹ̀ ti sick bẹ́ẹ̀ yẹn, the highest kìíní ẹ̀, 5 days tó máa ti máa ṣeré. 5 days lọ, kò ṣeré. Oṣù kìíní lọ, kò ṣeré, kàn worst sí ni. Second month, ó kàn worst, ó kàn gbóná tó ń gbẹ, tó ń funfun. Bí nọ́ọ̀sì ẹ̀sẹ̀ ní pé kí n lọ sí lab, pé kí n lọ ṣe blood test fún nìyẹn, kí n lọ ṣe blood test àti typhoid and malaria, pé kí n lọ ṣe fún ní lab. Ìgbà tí wọ́n ṣe tán, bá gbogbo ìwé mi lọ́wọ́, mi ò tẹ́ ẹ̀ mọ́ gbogbo tó ṣe kọ́ kí níyẹn mi tiẹ̀ mọ́, kò yé nítorí mo kì í ṣe nurse. Bí wọ́n àìsí wá pè mí pé ó mi dára sí mi, kí náà pé tí mo ti kúrò ní lab, mo ní kò yẹ ẹ̀sìn pé mo ti kúrò ní lab. Wọ́n wá ní kí náà kọ sínú ìwé tó wà lọ́wọ́ mi. Wọ́n á tètè ẹ̀ fún pé kinní kan PCP, kinní kan F18. Wọ́n á ní kí n má sọ̀rọ̀ mọ́, kí n dákẹ́, pé òun máa bá mi lẹ́sìn. Kí n tó délé, wọ́n máa ìdìbò kàdà délé, wọ́n máa ní kí n mú gbogbo ọwọ́ mi wá. Wípé tó bá yẹ pé dúdú hospital ni mo ti lọ ṣe test, ó ní ọmọ admit ní straight, mo jẹ́ pé ọmọ yẹn kò ní hospital. Pé bí tèmi ní pé jọ̀mọ́ yìí tí ó ti lóòjù ní 18%. Ha, daddy, ọ̀gá mi yà wèrè. Wọ́n ní ha, wọ́n wá ní kí n lọ pé wọ́n bá owó. Ó ṣe gbé mi lọ sí hospital kan tí òun náà nọ́ọ̀sì ni, ó ní tó ti ṣiṣẹ́. Wọ́n ní àwọn ọ̀rẹ́ kan tó yẹ pé àwọn yẹn, àwọn náà gbùgbọ́ tí wọ́n ní wẹ́ẹ̀, torí pé òun náà jẹ́ staff wọn ní fẹ́ gbowó púpọ̀ lọ́wọ́ ẹ̀. Òun ṣáà help mi lọ. Gbogbo owó tó lákàtì mo withdraw ẹ̀. Àgbà tó ti ń rẹ ọmọ yẹn ni mo ti ń pe délé pé kí ni ṣàlàyé fún pé ọmọ yìí o, ó rẹ ọmọ yìí, kó lè gbọ́ sétí. And help tó bá lè render lórí sickness ọmọ yìí, kó render ẹ̀. Torí báyìí mo tẹ̀ mo wà cashless, kò sówó kankan lọ́wọ́ mi. Lè ló pick call. Kódà kí tí bá jí 1 o'clock lóru, máa pè é. Tí bá jí 2 o'clock, máa pè é. Tí lè máa fi mọ́ ni tí máa jókòó lẹ́ẹ̀ báyìí, máa pè é. Ó dẹ̀ máa ní kò ní pick ẹ̀. Ó wá dọjọ́ kan, wúwà kan wá kí mi pé, "Ah, dára sí mi, kò kí n ṣe báyìí, báwo ni sickness ṣe wá pọ̀ tó ń báyìí?" Sábà kí mi, ó sùn mọ́jú. Mo wá lo ní láti lo phone number woman yẹn pé délé lóru. Mo ṣe pick ẹ̀ nìyẹn. Hello, hello. Ọ máa declare pé kíní kan Jésù Kristi, ẹni máa ń sọ̀rọ̀, bọ́sẹ̀ ló ń sọ̀rọ̀. Mo sì ń pè láti jọ yẹn, pick call, kí ló ṣẹlẹ̀? Ara ọmọ òyà, mo message, mi ò rí reply. Mo kọ̀, no response. Ara ọmọ yìí ò yá o, àmúdẹ̀ sí ń ṣe. Mo tó ṣe test ìtúnsìn, wọ́n ní pé ẹ̀jẹ̀ ti lójú, pé ó máa gba ẹ̀jẹ̀, wọ́n dẹ̀ máa treat typhoid fún. Ó ní kí n bá disturb pé ó ṣe fún mi ní pé òun sùn ni, òun ló wà. Bá disturb òun, bá disturb òun, tó bá ti di 8 o'clock láàárọ̀ la kí n pé ń padà. Ìyẹn sà, ọkọ ti kọ́. Mo lè dé 8 o'clock báyìí, mo pè é, kò pick call.
Tí bá pè ó máa cut ẹ̀, tí bá pè ó máa cut ẹ̀. Ó ṣàbẹ̀rẹ̀ sí cut call o, kò pick call tó wà pick call báyìí, ó lè mi disturb òun ló sọ fún mi. Ṣé èmi fojú àná wo òun ni? Ṣé èmi rò pé olóṣì lòun ni? Ṣé má disturb òun mọ́ o? Àtúnṣe àtúnṣe lọ fún àwọn ó máa kọ́ wà nínú ilé wa, àbúrò landlord wa ni, ara àwọn followers ẹ̀ lórí TikTok ni. Ó máa yẹn ní kò máa ń gbọ́ èrè òwú ẹ̀ everyday. Ó máa wá bá ní pé kí n fún òun ní nọ́mbà rẹ̀ tí mò ń pè kóun tiẹ̀ try ẹ̀ wò bóyá ó máa pick lọ́dọ̀ òun. Mo ṣe fún ó máa yẹn ní nọ́mbà, bó ṣe add ẹ̀ sí WhatsApp báyìí, wá rí picture ẹ̀. Ó ní, "Ah, àwọn pásítọ̀ tí òun follow ní orí Facebook lélẹ́yìí, ṣé òun ni bàbá dára sí mi?" Mo ní òun ní o. Mo ní, "Ah, kí ló wá dé tí màá yìí ṣe báyìí tó gbọ́ mọ kalẹ̀, kò tọ́jú ọmọ, kò tọ́jú ìyàwó, ó dẹ̀ ṣe program ní everyday?" Mo ní ẹ ṣáà ti rí ẹ̀ka wọn kọ́ bá mi pè náà. Níbi mímọ̀ ẹ̀ ṣe mú fóònù ẹ̀ nígbà yẹn torí mi alẹ́ fóònù mi ti bàjẹ́, bó ṣe bẹ̀rẹ̀ sí kámẹ́rà, bó ṣe fídíò dára sí ibi tó sùn sí, pé kóun lè send fídíò ẹ̀ sí mọ́nà pé bóyá agbófẹ́ parọ́ gbowó lọ́wọ́ ẹ̀. Ṣáà ṣe ó ṣe fídíò ẹ̀ sí, ó send ẹ̀ sí. Kó tó rí fídíò yẹn, daddy, ó pẹ́. Later later, pàtó padà wá pick call woman yẹn, woman yẹn wá nípa sọ fún un pé ara ọmọ yìí ò yá, ó dẹ̀ nídìí urgent attention sí pé a nídìí owó. Ó ní òun máa pè padà sí, máa pè padà sí. Àtúnṣe àyà tó kò náà ó àtúntà fáwọn àwọn nọ́ọ̀sì ní nọ́mbà àtàwọn àbúrò gbogbo àwọn ẹ̀fọ́ street nọ́mbà ẹ̀ káàkiri tí kò pọ̀ lórí fóònù ẹ̀. Ó wá láti máa sọ fún nọ́ọ̀sì pé òun ti send owó sí mi láti àárọ̀. Wọ́n á ní èmi nínú òrùn bẹ́ẹ̀ ni mò ń pò lórí POS. Mi ní ẹjọ́ ṣé orí mi ò pé ní ẹ̀yin náà ìwọ balance mi lélẹ́yìn, 00 ló wà ń bẹ́ẹ̀. Ó dẹ̀ ló ti send owó láti àárọ̀ pé mi ò pé mo parọ́ mọ́ òun ni. Ó padà wá send owó yẹn ní around 10 o'clock lálẹ́, ₦20,000. Ok, mo ṣàgbọ́wọ́ yẹn. Àwọn òkú àkànwá nígbà tó yẹ pé ó máa ń gbàjọ, mo gba lóun lọ́wọ́ ẹ̀, mo máa san padà ní 1,000 ní everyday. Mo gbà lọ́wọ́ ẹ̀ náà, mo jẹ papọ̀ mọ́wọ́ yẹn kó sábà bá mi treat ọmọ lọ. Gbà tó bá yá tó tí yóò ok, mummy dára sí mi tí mo kó trace lọ sórí òkè yìí níyẹn ṣe tèmi nìyẹn pé mummy dára sí mi pé kí gbé ọmọ yẹn ń sìn, pé òun mọ bí tó ti ṣe program kan nínú Ìkọ̀tún lọ́wọ́ ní ọjọ́ yẹn gangan gangan, ó ṣe program kan ní Ìkọ̀tún lọ́wọ́lọ́wọ́, pé kí lọ gbọ́ ọmọ yẹn ká mọ́ bẹ́ẹ̀, kí lọ fi disgrace ẹ̀ bẹ́ẹ̀. Mo wá ní tí bá gbọ́ ọmọ lọ, tí kankan bá ṣẹlẹ̀ sọmọ lójú ọ̀nà, kí ni kí n sọ? Pé ẹni sùúrù náà, kí kọ́kọ́ save life ọmọ yìí náà. Mo mọ̀ pé jọ́kànjọ́kàn ojú àtúrà rí ìgbà àti ẹ̀. Mo ẹ̀ sáà bínú pé òun bá mi sọ̀rọ̀ pé mi ò gbọ́, ẹ má bínú. Gbàtọ́ sàyà tí a padà wá treat ọmọ tán, balance owó, mo wá sọ fún pé a jẹ hospital ní ₦55,000 o, ó ló máa san lọ́jọ́ kejì. Ó wá pè mí padà ní ọjọ́ kẹta pé ṣé mi mọ̀ pé ìyà ìyá àdúrà lèmi ń jẹ? Wá ní lọ́nà wo? Wá ní mummy yìí pé òun ló bá mummy yìí ọba ṣe raise fund ní church fáwọn lọ́wọ́ àwọn èèyàn, táwọn èèyàn bá wọn raise owó jáde tán, tó bá wọn fi kan church wọn, tó bá wọn fi build church wọn. Wọ́n wá fẹ́ ṣe àjọ̀dún, wọ́n lọ pé pásítọ̀ mi pé ṣé èmi mọ̀ pé ìyà mummy yẹn ni èmi ń jẹ? Wọ́n ní à bẹ̀rù Ọlọ́run o, báwo ni tèmi ṣe papọ̀ mọ́ ti ìyá àdúrà? Ṣé mo wà lára àwọn ìgbìmọ̀ orí pẹpẹ ni? Kí ló kàn mí? Mi ò ṣakọrin, mi ò ṣe pásítọ̀, ara ọmọ ìjọ ni mo wà. Kí ni tèmi pẹ̀lú pé wọ́n ṣe nǹkan, wọ́n ṣe meeting lórí pẹpẹ tí màá máa bèrè pé kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? Kò sí kankan kàn mí. Wọ́n wá sọ fún mi pé mi jẹ ìyà ìyá àdúrà ni èmi jẹ. Mo wá sọ fún mi, mo ní kó bẹ̀rù Ọlọ́run o, kó bẹ̀rù Ọlọ́run gidigidi. Wọ́n sà ní ẹ má worry, má worry, owó ti wà ń sìn, owó ti wà ń sìn. Ẹ òun wá pè mí padà later, wọ́n á pè mí padà, òun drive ń sìn, òun lọ síbì kan, ṣèbí ìmàdí àdúrà tó ojú táríkà wo òun ni àti rò ó pé òun lè dìde mọ́ láyé, òun ti dìde sí i o, anybody máa ń disturb ayé òun mọ́ òun pé ẹ tí wàá tó bá ti yá nǹkan ẹ kí ni owó balance owó hospital yẹn, òun máa send ẹ̀ sí mi. Mo wá ní èèyàn nìkan kọ́, mo ní school tó ọmọ ń lọ, mo fẹ́ change school ọmọ torí ó máa ìbọn mi dára sí mi tí mo kó trace lọ sórí òkè yìí, ó máa yẹ pẹ̀pẹ̀ trace mi ọ̀dọ̀ ẹni ọmọ yẹn ti lọ sí school, mo jẹ́ woman yẹn lówó dì sí mo sì máa yẹn sọ̀rọ̀ yìí. Mo lè fún yín nọ́mbà woman yẹn kẹ́kẹ́ lọ́wọ́ ẹ̀. Woman yẹn tó wá relocate síbòmí, ibi tó relocate sí yẹn ó jìnnà, mi ò lè withstand the distance yẹn. Mo ṣe wá change school fún ọmọ pé kó wà nítòsí ibi tí màá ti máa lè ra mu ní time to time. Wọ́n wá ní ẹ kémi lọ bèrè iye owó school. Mo wá ní pé mo ti gbọ́. Mo bèrè ẹ kí ni bill school, mo pè é, kò pick call títí dì sí. Daddy, kò pick call, kò pick call.
Ara kí mo ń pè yẹn, wọ́n sọ fún mi pé bí kí ni message yẹn mo send sí yín lórí WhatsApp pé ẹ òun ò like bí èmi ṣe ń disturb òun o, òun ò like bí èmi ṣe ń disturb òun. Ẹ òun ti reach nsìn, òun ti reach nsìn pé gbogbo promise tí òun promise mi yẹn, òun máa fulfill ẹ̀ láti gbà yẹn títí dìsín. Daddy, òun fulfill ẹ̀ títí dìsín.
Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ sọ̀rọ̀ yín tán.
Ó máa ń dún ọkọ tó ó lọ sórí òkè nígbà yẹn, ó máa ń kọrin ìyàwó evangelist nígbà yẹn. Onímọ̀ pé púpà church pé ọ̀dọ̀ ọ̀dọ̀ ọmọ mi ti lọ sí school. Ó máa yẹn ó tètè lọ sí orí òkè, ó lọ pẹ̀lú ọ̀rẹ́ ẹ̀ kan. Ìgbà tí woman yẹn lọ, woman yẹn sọ fún mi, ìgbà tó dé ló sì sọ á explain fún mi. Torí mo lè fún yín nọ́mbà woman yẹn sì kẹ́ pè é sí live tó sọ̀rọ̀. So woman yẹn ní ọ̀rẹ́ òun tó ń mú lọ sọ́dún tí orí òkè délé bá sùn ní ọ́fíìsì.
Ah!
Bẹ́ẹ̀ ni.
Ẹ jọ ṣé
Gbogbo ẹni gbogbo mọ̀ pé mo ti wà yẹn náà, ó pọ̀sibú kó náà máa gbọ́ ọ̀kan tí mo sọ àtàwọn tó jẹ́ ìfẹ́ wá ẹ̀.
Pásítọ̀ pápápá, pásítọ̀ pápápá náà pẹ̀lú àwọn yẹn.
Lọ́kùnrin lóbìnrin, irú délé ní ọmọ lọ́kùnrin lóbìnrin, ọmọ akárú ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Àdàbí tí bá parọ́ mọ́ délé nìkan ló kù o. Tí bá parọ́ mọ́ délé nìkan ló kù. Ó kù mí kọ́ náà, ó kù mí kọ́ náà.
Ṣé woman yẹn ló sọ, ṣé ẹni tí Dérelé bá sùn nínú ọ́fíìsì ẹ̀ ló sọ fún woman yẹn tí woman yẹn fi sọ fún yín?
Ṣèbí ọ̀rọ̀ sọ fún torí ọ̀rẹ́ náà méjèèjì ọjọ́ lọ sórí òkè ni. Ṣèbí ó ní délé ní pé ká sọ̀rọ̀ ẹ ní òkú òun ṣe kó padà gba ó pa woman yẹn. Ẹ jọ dání, ṣé ìyàwó tí délé fẹ́, kí lórúkọ ẹgbẹ́ táyà mi kẹ́hìndé àbí kí lórúkọ ilé tó máa ń pè yín kẹ́kẹ́kẹ́ ló ní orí social media yìí? Ṣé ọmọ tó bí fún kò tọ́jú ẹ̀? Ṣé òun náà jẹ́ tó wù ú?
Ẹ jọ ìyá mi, ẹ dúró ná, ẹ dúró ná. Ẹni tẹ́ ń sọ yìí, ṣé tẹ́ bá add wọn sórí WhatsApp call yìí nsìn, ṣé wọ́n lè bá wa sọ̀rọ̀ bá ṣe ń sọ̀rọ̀ yìí?
Ẹ kì í try wọn wò.
Ẹ try wo, ẹ wò bóyá ẹ lè add wọn sórí call yìí.
Okay.
Dérelé Olúṣẹ́gun Àánúyìmíká. Gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí o. Torí wípé tí Fàájà Nation bá ń sọ̀rọ̀, ẹ ní wípé wọ́n fẹ́ mú ìránṣẹ́ Ọlọ́run wálẹ̀. Mélòó nù yín gan ló confirm bóyá ẹni tẹ́ ẹ pè ní ìránṣẹ́ Ọlọ́run yìí, bóyá ó tiẹ̀ kúrò lẹ̀ rárá tàbó kúrò nù sàárè, torí nù sàárè ló yẹ ọ̀pọ̀ nù wọn. Inú sàárè dìmíì wà nù wọn. Àwọn tẹ́ ẹ náà wà lókè yìí, kí ni mo sọ? Àwọn tẹ́ ẹ náà wà lókè yìí, inú sàárè, inú ilẹ̀ náà wà. Ah, Elédùmarè á fún wa ṣe, torí ó ti di dandan báyìí, ilé ẹjọ́ máa ní pé wọ́n á kàn pa fún.
Hello, sí àríwá.
Hello.
Hello, mi dára sí mi. Hello. Hello. Hello.
Bóyá network.
Hello. Ah.
Ẹ já mọ̀ bí tó bọ̀, èmi á gba nọ́mbà wọn.
Not connected, don't know.
Kò wà connected. Èmi á mọ bí mo ṣe máa gba nọ́mbà wọn láti bá wọn sọ̀rọ̀. Kí ni díẹ̀ tí Fàájà Nation fi ń pariwo báyìí? Èkíní, kí gbogbo àwọn tí wọ́n wà nígbèkùnrú Dérelé báyìí, kí wọ́n lè ní voice láti sọ̀rọ̀.
Daddy.
Ẹ̀ẹ̀kejì.
Ẹ jọ̀ọ́ sir.
Ok, ẹ fẹ́ sọ kankan?
Mo fẹ́ sọ̀rọ̀ kankan.
Ok.
Ǹjẹ́ ọ̀rọ̀ pé láti bàtà ìgbà tó ti rí ọmọ yẹn títí dì sẹ́yìn, kò béèrè pé báwo ni àlàáfíà ọmọ yẹn títí dì sẹ́yìn? Tó bá jẹ́ pé nǹkan kan ṣe ọ̀tá ọmọ yẹn ní jẹ́ kó máa dìde. Ó máa dìde, ó máa claim pé mo ṣọ̀tá ọmọ oníjàmbá ẹni tó yọjú láti jọ yìí.
Ọmọ dẹ̀ ti pé ọdún 10 báyìí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, daddy, ṣèbí àti mo send picture ẹ̀ sí yín ṣe bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni, mo rí fọ́tò ẹ̀.
Even gan, daddy, ẹ̀yẹ kìí sẹ́ni nọ́mbà àbúrò mi tó mọ̀ wà lọ́dún ẹ̀, torí ìsinmi ò sí ní kúrò lọ́wọ́lọ́wọ́ báyìí.
Mo wà ní àjà tí mo ṣe lọ́wọ́, tí mo ṣe iṣẹ́ ọmọ ọ̀dọ̀ ni mo ṣe lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ mo máa ń sọ̀rọ̀ yìí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Pé kí lè tọ́ ọmọ yẹn. Mi ò Sọ pé mo sọ pé kí ọ̀gá mi gan mo sọ̀rọ̀ gan lólè yìí.
Ẹ sọ bẹ́ẹ̀.
Daddy kò béèrè pé kí lọmọ ń jẹ, kí lọmọ mu. Àbúrò mi tó mọ wà lọ́dún ẹ̀, daddy, ẹ kí n fún yín nọ́mbà ìka ẹ pé ẹgbọ́n náà sí láì ó sọ̀rọ̀. Oúnjẹ àárọ̀ bá tọ̀sán mu. Ó dà pé alẹ́ ìjàta náà pè mí pé àwọn pé wọn ò jẹun sọ̀rọ̀ yín níjẹta. Mo sáré tún sáré kàbàkàbàkàbàkàbà èké tó wà lálákàtì, mo tẹ̀tẹ̀ tó fọ́ọ̀rọ̀ rẹ̀ sí wọn pé èké tó wà tún ká òun náà wà mẹ́yẹn, ó ní fire àtìyàwó àtàwọn ọmọ.
Ẹ jọ, ṣé ẹni tí ẹ tún sọ yìí, ṣẹ́ni yẹn wà lórí WhatsApp? Tẹ bá lè add wọn lórí WhatsApp mẹ́ẹ̀ kán bá wa sọ̀rọ̀.
Ẹ̀yẹ́ kí n try ẹ̀.
Ẹ try ẹ̀. Olùṣègùn
Ó ń parọ́ ni.
Àánú yí mi ká.
Ẹ tírèsì mi wá. Bẹ́ẹ̀ mo sọ fún yín.
Gbogbo ẹ̀yin ọlọ́mọge tó wà ní CAC tí ẹ̀ ń ní ìfẹ́ kọ̀kọ̀ pẹ̀lú àwọn pásítọ̀ tí wọ́n raise bí ìgbà tó yẹ pé wọ́n ń raise ẹran.
Hello. Hello.
Àwọn onípè dídó dídó alánàtì dídó.
Hello. Hello, Yàtúndé.
Bẹ́ẹ̀
Network. Ok, ẹ jẹ́ kí n kọ́kọ́ gbé.
ẹ wo èmi ní nǹkan tí mo lálẹ́ yìí. Èmi ẹ jẹ́ kí woman yìí parí. Èmi ní pásọ̀.
Mò ń bọ̀, mò ń bọ̀, King David, mò ń bọ̀ sà, mò ń bọ̀ sà. Adéọlá ṣẹ̀ wá ń bẹ̀? Adéọlá Olúwaṣèyí Sunday ṣẹ̀ wá ń bẹ̀?
Hello, Yàtúndé. Ọmọ ẹ̀kọ́ bí wọ́n ní.